Ìyá tó bí yín bẹ láyé, ọba tó ṣe àwọn ìyá náà kù sí dáadáa. Ọlọ́run ló ṣe Alhaji Wasiu Alabi Pasuma nírọ̀rùn báyìí ni wọ́n gbẹ̀yìn ìyá wọn. Nítorí àwọn alágbára èyí ló gbẹ̀yìn ìyá yìí o.
My honorable. Ah, my honorable.
Àdúrà Muhammad. Ànábì sọ pé bí alákùnrin kan bá wọlé ìjọ, Ànábì ní ẹ pọ́n lé, ẹni Ọlọ́run bá pọ́n lé, ẹ bá pọ́n lé. Àbí àsìkò yìí kí Máyégún ilẹ̀ Yorùbá Alhaji Abdulwasi Ayinde kí Pasuma gbẹ̀yìn yẹ, ẹ̀yin ló gbẹ̀yìn tí yín náà o, ẹ̀mí ìyá ó sì kù fún wa, ẹ wọlé lọ́nà. Mo kí X1 Abiola.
Mo fi pẹ̀lú ìyọ̀ǹda àti Ọlọ́run àti tànàbí mọ̀ọ́mọ̀.
Sallallahu alaihi wasallam.
Mo fi ṣe sálámọ̀ sí gbogbo ẹ̀yin bàbá bàbá tó wà ń kalẹ̀. Mo dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹni tí èyí ẹ̀ bá papòdà tí kò bá rí ogunlọ́gọ̀ àwọn ẹni Ọlọ́run lápá ọ̀tún àtàpá òsì ẹ̀, èèyàn lè máa lọ mọ́ṣáláṣí ládùúgbò ẹ̀ kó máa lọ kírun. Níjọ́ tí ó bá pàdánù èèyàn lára ẹ̀ la máa mọ irú ìhà tó kọ sí mọ́ṣáláṣí. Ìyẹn ló jẹ́ kí inú mi dùn. Mo wá fẹ́ tọrọ gáfárà láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ tí etí mi ti ní oore ọ̀fẹ́ àti gbọ́ náà ni mo ti kàn sí Jíbọ́lá, nítorí pé ìyá tó kú yìí kì í ṣe ìyá fún Jíbọ́lá nìkan. Bó tilẹ̀ jẹ́ pé Àlímọ́ Ṣàdíà ló bí Wàsíù, wọ́n ní ojú mẹ́rin, méjì ti yá, méjì ti bàbá ní bímọ, ṣùgbọ́n igba ojú ni máa ń wò ó. Nínú àwọn igba ojú yẹn náà ni ojú Àdíjàtul Kubra ní ojú ayé ẹ̀ àti ní báyìí tó ti papòdà.
Allahu Akbar.
So àjọjọ́ ọmọ olókùn ni.
Allah.
Inú mi lè wá dùn fún nǹkan méjì tọ́lọ́wọ́n bá ṣe fún Paso. Ọlọ́wọ́n òṣòro ẹ̀ látòdì jẹ.
Alhamdulillah.
Bíi kó má sí nlé láti tètè dáwọ́ ìkẹ́ àti ìgẹ̀ fún ìyá náà. Ọlọ́run fi yẹn ṣe orí àkọ́kọ́ fún ó wà lé, kò sí lájò tó jìnnà. Nítorí pé bí èèyàn bá wà ní jìnnàjìnnà sí di nǹkan ẹ̀, tí ìṣẹ́jú kan àkọ́kọ́ bá kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ̀ṣẹ̀ ni, kò kún tó. Ọlọ́run tó fi yẹn tó fi ṣèkẹ́ fún ẹ ní ọlá ńlá àbẹ̀ dúpẹ́.
Alhamdulillah.
Ìkejì ń bẹ, ìdúpẹ́ ni pé ó gbẹ̀yìn ìyá náà. Mélòó mélòó ọmọ tó jẹ́ pàdúrà àti tìyá àti tọmọ ẹni pé Ọlọ́run jẹ́ kó mọ̀ mi kó gbẹ̀yìn mi, Ọlọ́run jẹ́ ẹ̀rọ ọmọ fẹ̀yìn lẹ̀ fún, tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwa làwa ni Ọlọ́run fún ní wàsílà tèmi.
Wa barakatuhu.
Mi gbọ́dọ̀ jókòó níwájú. Irọ́, mi lè jókòó. Àní mi lè jókòó, mi ti gbọ́.
Kí ni Rasulullah sọ nípa ayé ọmọ olókùn?
Ó ní nǹkan tó fẹ́ káwọn èèyàn tó wà lẹ́yìn rí mi ní sà. Ìyẹn ní sà. Ẹ fọ ọ̀rọ̀ sílùú lẹ́ báyìí. Ẹ fọ ọ̀rọ̀ sílùú lẹ́ àmì fẹ́ káwọn èèyàn rí mi. Àkókò ṣẹlẹ̀ nọ́mbà 1. Ẹ jókòó. Èmi àtọ̀ká máa yanjú ẹ̀sẹ̀. Ẹ ṣe.
Ẹ̀gbọ́n.
Ṣe rí ẹ̀yin afá ẹ̀ ṣe, ẹ̀yin èèyàn ẹ̀ ṣe, gbogbo ẹni tí ń wá ẹ̀ ṣe. Ẹni mi sọ̀rọ̀ láti jọ. Ẹ tó wà lórí ìjókòó ìlú fẹ́ jẹ́ sọ̀rọ̀. Lájọ́rọ́ ti pè mí, toríjọ́ Thursday tó ń pè mí, a wà níbi alukoriani ní pẹ̀lú àwọn àfáà mi. Wọn tí ì ṣe dáàrin. Ẹran tá a fẹ́ fi ṣe sàárà àdúrà. Wọ́n gbọ́ bẹ̀lẹ́ báyìí, kò tí wọ 1 minute náà pè mí. Wọ́n ti gbọ́ bẹ̀lẹ́ ẹran lọ́rùn rẹ̀. 1 minute wọ́n ti pè mí, wọ́n gẹ́ẹ̀tì mi. Àwọn àpè ilá fún mi. Ọgbẹ́ ilá fi sọ pé kí ló dé, kí ló dé kan? Àfáà kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí sáà máa lọ ọ̀dọ̀ màmá, wọ́n ti mọ̀. Bàtà àfáà ti ní ẹ̀yẹ fàwálẹ̀ bí a máa kí Quran tó kù. Ẹ̀yìn ẹ̀ lọ́dọ̀ màmá ẹ̀ ibẹ̀ náà ti pè oníkan.
Ẹ̀mí mi sọ fún mi pé ó ti ṣẹlẹ̀. Kó tó jẹ́ kí inú mi dùn ni pé inú àwẹ̀ ló bọ́ sí. Ọ̀rọ̀ náà ẹni Ọlọ́run máa ń fi inú àwẹ̀ tọrọ ni. Ó tún bọ́ sáàárín méjì àwẹ̀. Wọ́n fẹ́ sìn ya Pàṣọ. Ya Pàṣọ jọ kú ń jọ Thursday tọ́nà máa ń bẹ̀bẹ̀ fún. Wọ́n sì ń jọ Jímọ̀, ó tún bọ́ sí Good Friday.
Allahu Akbar.
Ó ṣe ẹ wọ́n ṣoore yìí tán, Ọlọ́run ṣoore yìí tán. Mo lè sọ pé wọ́n ṣe tán, bọ̀ wọ́n ṣe dáadáa fún mi torí àwọn ará àdúrà tí máa ń gbà náà ni pé ìgbẹ̀yìn wọ́n má gbókùn mi sínú mọ́tò lọ ànáùnsì fún Ọlọ́run dẹ̀ gbà fún mi. Everybody tí wá ń wá bí láti jọ Thursday, wọ́n ti ń wá. Friday ká lọ sí wọ́n sí ilé tí mo rà fún wọn. Ó ní òun ò fẹ́ sùn títì o. Ó máa ń sọ fún mi ni. Ó ní kí n má lọ gba kinní kan sẹ́mẹ́ntìrì àbí sẹ́mẹ́ntì lẹ́ máa ń gbà yẹn. Òun gbà tó bá ti máa yá ilé tó ilé òun lòun fẹ́ o.